Báyìí ni ọdún ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá ṣe máa ń kọjá lọ. Ọdún yìí ti lọ, ìmíì tún ń bọ̀ lọ́nà. Báyìí ni àwọn oníṣàngó ṣe máa ń ṣe tiwọn, báyìí náà làwọn ọlọ́ṣun ṣe máa ń ṣọdún tiwọn. Ṣàngó ló ń jó lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tí Ṣàngó sì ń jó, tí wọ́n sì ń kọ orin wọn, inú wọn ń dùn, tí wọ́n sì ń yọ̀ lẹ́lẹ́yọ̀ ṣọ̀ṣọ̀. Bẹ́ẹ̀ náà làwọn ọlọ́ṣun ń jó. Onírúurú àṣà èdè tilẹ̀ Yorùbá nílẹ̀ káàárọ̀ oòjíire. Èdè àti àṣà ilẹ̀ Yorùbá ó jẹ́ àṣà àti ìṣe tí ó dára jù. Tó ẹ máa wò ó bí ètò náà ṣe ń lọ lẹ́yẹ òṣọkà báyìí. Lágbo ètò náà la wà yìí, àṣà àti èdè ilẹ̀ Yorùbá náà la wà báyìí. Báyìí ni àwọn Ọ̀ṣun, Ṣàngó, oríṣiríṣi àṣà àti ìṣe wa bí wọ́n ṣe ń gbé àṣà àti ìṣe.